Àsìkò ti tó fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé láti jẹ́ pé kẹ́ wá bá wa dá sí i. Ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi wò ó. Àmọ́ kó tó di pé a tiẹ̀ ti ṣojú òpó lẹ̀ náà àti sílẹ̀ báyìí, but pending the time táwọn call máa wọlé, ẹjẹ́ àtúndé lè ṣe Kiblatain lẹ́ẹ̀kan sí ká gbọ́ nǹkan tán ní fún wa. Lẹ́yìn ìgbà yẹn, ká wá máa gbé call àwọn èèyàn, ká máa gbé wọlé sórí ìtìlá. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Hello ma. Hello ma.
Ẹ má bínú. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
A ti ń gbọ́ yín dáadáa mà, yèyé ọ̀kín.
Àwa yẹn ló kí gbogbo lé ní ẹ̀mí pẹ́ mo láti sá kọ́nà kó ṣàánú wa. Mo láti sá kúrò níbi tí mo wà ní. So bó ṣe ń gbọ́ mi, ṣé kò ẹ̀ kù?
Irọ́, kò ẹ́ kó à
À ń gbọ́ yín mà, àwọn èèyàn ń gbọ́ yín dáadáa.
Ok, ẹ ṣe, God bless you. Kí gbogbo lé kí gbogbo yín papọ̀. Màmá kí Àbíkẹ́ létà létà.
Ẹ wo, Ọlọ́run ti ẹ̀ ṣeun.
Gbé wá fún wa. Ẹ ṣe, Aláàjì, ṣé mo bá ti discuss nípa ọ̀rọ̀ yìí nígbà tí kinní yìí kọ́kọ́ ṣẹlẹ̀? Èmi sọ, mo ní téèyàn bá ní information lọ́wọ́, èèyàn ní jù sórí social media. Ṣé mo pé mo sọ ní the first day tí Yomi bọ́ sórí social media tó ń pariwo fatafata CC camera kinní kan ibi kinní kan, mo èmi kọ́ wájú kò mo ti wá wò pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ tó lọ́wọ́ náà, ṣé lóòótọ́ justice ni máa yìí gbé dání? Tó bá yẹ pé justice ló gbé dání, even nǹkan tó bá rí kò yẹ kó tiẹ̀ sọ kí n tiẹ̀ ní lórí afẹ́fẹ́ tó lórí afẹ́fẹ́. Ó dé point kan, mo ń wò pé àbí àwọn John Tẹ́ntẹ́n lọ plant máa nìyí, àbí díẹ̀ àwọn tó jọ ń ṣe fíìmù. Ó dé point because mo ẹ lọ gbọ́ ẹ bí ìta nígbà CC camera yẹn, mo ní tó débẹ̀ láti fi deceive wa. Ó wá fún wa clue, torí èmi clue ló fún àwọn the other side ipe strong room, bí irú strong room máa ń bí táwọn báńkì máa ń kówó sí, pé strong room yìí o, mo ti débẹ̀ o, mo ti ṣe léyìí o, mo ti ṣe léyìí. Ẹ wò, ẹni téèyàn bá ń sọ bí tí strong room bá wà fún tó jólè, ẹ jọ sí Ọlọ́run, ṣé kìí ṣe pé ó ń ṣe àpèjúwe ibi tó ti máa lọ jalè fún ibi tí strong room wọn wà?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tèmi rò sí nígbà yẹn nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé mo sọ wípé téèyàn bá ní information lọ́wọ́, vital information báyẹn, you go to Baba Ìmọ́lẹ̀ lawyer, wàá lọ sí ẹ pẹ̀lú gbọ̀ngàn náà dẹ̀ kí pé ẹ pé mò ń tẹnu mọ́ gbà yín táwọn èèyàn sọ pé ẹ òun ṣọmọdé wípé ẹ kò lè kó gbogbo nǹkan síta, but ó ti fún ọ ní clue náà. Gbogbo information tó jù síta yẹn, àwọn the other side náà ti lọ tidy ẹbẹ̀ up now. Ẹ listen, ó kàn ló ń dùn mí pé ẹ ní voice message yẹn lọ́wọ́ ní kẹ́ pé ẹ nígbà yẹn tó bọ́ síta tó ń sọ oríṣiríṣi ẹbẹ̀ ní ti bí èmi. Ẹ rí i pé mo sọ̀rọ̀ nígbà yẹn pé ah, bí wọ́n bá tẹ̀ ní information lọ́wọ́, kò yẹ kó máa jù síta báyẹn. Vital information, ẹ mọ nǹkan tá à ń sọ nípa CC camera náà fi máa ń mú wọn lu yìí náà. Even nǹkan tó bá pè yín sí jury service, ẹ ẹ̀ yẹn ṣẹlẹ̀ náà máa sọ ẹ̀. Àwọn sórí social media kó máa pariwo pé CC camera yìí o, ẹ Woolwich láti rí o, eléyìí o, ẹ Edmonton láti rí. They will not do that, they will not do that.
Ibẹ̀ yẹn lèmi ti ń fura nígbà yẹn, ẹ lè rí i pé mo tẹnu mọ́ gbà yẹn pé tó bá ní information lọ́wọ́, lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, lọ bá bàbá ìmọ́lẹ̀ fún wọn pé fún àwọn tó kọ́kọ́ wọn síta jáde, ó bá wọn jà. Ẹ aláṣẹ ṣe ọ̀rọ̀ yìí, in fact, èmi ò tẹ̀ mí níta lè finú tó mọ́ lórí justice yìí. Wọ́n lè ṣe sọ pé kó ló wa kó gbà wọn afọ́ wa ni. Because tó bá ní original information lọ́wọ́, you shouldn't go to the social media and be pouring it out. Ibo náà ti ń ṣe é? Wọ́n ṣe bẹ́ẹ̀. Ok, ẹ wo fídíò tí mo jù sí yín, Pastor Tobi. Ẹ mọ ọdún tó ti, ẹ mọ ọdún tí this government ta ìlú UK government tó ti dọdẹ. It's not 2 years, it's not 3 years. Wọ́n á fẹ́ mú yín níbi tẹ̀ tí ní lè jábọ́. So bí èèyàn ṣe ń ṣe investigation nìyẹn. So nǹkan tí Bukky sọ, èmi lè sọ pé 100% ó right, mi lè sọ pé kò right. 50-50 la máa fún. Téèyàn bá rí, kò ní sọ nǹkan tó rí, òun ló sọ. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ òun ní information lọ́wọ́, go to the legal team. Ṣèbí nǹkan tá a sọ fún Kàrímọ́ náà nìyẹn. Èyí legal team kò sọ. Mo tẹ̀ sọ lẹ́nu pé lásán nígbà tó ṣẹlẹ̀ náà, mo sọ, mo ní bọ́dà mú ìwà pé ipe òkè nǹkan tó lọ ní lọ́wọ́ yìí, ṣé ẹ̀ pẹ̀lú àwọn legal team onílò onílọ́yà tiẹ̀ tó máa fún olùfọ́ àwọn ọlọ́pàá. Ṣe pé báyìí náà sọ ó lóun fún àwọn ọlọ́pàá. Báwo ṣe máa fún àwọn ọlọ́pàá? Àwọn ọlọ́pàá tí bàbá àmọ́lẹ̀ lọ síbẹ̀ tó ń dá síbí, tó gbọ́, tó ń gbòkú ọmọ lọ, tó ń arrest everybody, ló tún lọ gbé information fún ọlọ́pàá Nàìjíríà. Káàdì mo bó ṣe ṣiṣẹ́ mọ̀ pé báyìí mo pariwo pé báyìí ló ṣe máa gbé information fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tí ò fẹ́, tó ò fẹ́ òótọ́, tó ò fẹ́ ká lóòótọ́, ó tún lọ gbé information fún ọ. Ok, ó lọ gbé information fún àwọn ọlọ́pàá, ọmọ CBO, ọmọ gbogbo wọn, ó dẹ̀ ní wọ́n fẹ́ pa á, ó ṣe wá lọ report fún wọn? Ó ṣe lọ report fún àwọn ọlọ́pàá yẹn pé ok, o ti fún wọn ní information, so ta ló wá fi kúlú ẹ kiri? Ta ló fi kúlú ẹ kiri? Èmi ò judge anybody, but tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ gbé òtítọ́ dání, you should go to the right place and share it with them and keep the copy. Bí o ṣe ń ṣe nìyẹn. But ẹ rí dẹ̀ tó máa ń tẹnu mọ́ nǹkan kan, anybody tó bá fi wá dojú justice yìí rú, ó ń tọ̀ wọ́n á jìyà o.
Àmín o.
Ó ń tọ̀ wọ́n á jìyà o.
Àmín.
Àwọn ọmọ tó máa náà dẹ̀ tún jìyà.
Àmín.
So èmi ń bẹ Fábíyì ń sìn ni, èmi ń bẹ ni pẹ̀lú kúrò àgbàmọ́ kó ro tàwọn ọmọ ẹ̀, because wọ́n ní bàbá ló jẹ èso àtìyá àwọn ọmọ lẹ́yìn kan, kó ro tọ ọmọ tó bí sílẹ̀ ipe tó àlọ́ bá lọ, àbọ̀ máa dé sórí ẹ̀. Òun lè ṣe pé kóun jẹ lọ, bọ̀tọ́ ọmọ ò ní jẹ lọ. Tó pé lóòótọ́ ló gbé dání, ó sì bá ní kò bá kó lọ bá àwọn legal team. Ó dẹ̀ ṣe ẹ̀ pẹ̀lú wọn. Èmi ò sọ jù yẹn lọ. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan ma.
Mo kí gbogbo lé o.
Ẹ ṣé gan ma.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já.
Mo kí gbogbo ilé o.
Yes, ma.
Ẹ káàsán, Aláàjì, mo kí ẹ̀yin náà. Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn ma.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín.
Yes ma. Àmín ma.
Ìyá mi, mo kí ẹ̀yin náà o.
Yes, ma.
Olóhùn arìnrìn.
Yes,
Yes, ma. Yes, ma. Ẹ ṣeun ma.
Ẹ rọra mà.
Yes, ma.
Yes, ma.
Yes, ma, kú iṣẹ́. Aláàjì, ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Mo fẹ́ ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yẹn.
Yes ma.
Ṣe rí, ṣé mo need introduction? Do I have to say my name again?
Ẹ dárúkọ yín.
Sọ orúkọ lẹ́ẹ̀kan sí.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Okay, Oríyọmí ló sọ̀rọ̀ láti Jámù.
Yes ma. Ẹ ṣé gan ma.
So, ẹ ṣe. Ṣé rí nǹkan tí mo rí sọ lórí ọ̀rọ̀ Yomi Fábíyì? Irọ́ ni Yomi Fábíyì ń pa. 100%. Ṣé ti yẹ yín? Ṣé rí àwọn ẹ̀yin àgbàlagbà ló máa ń sọ pé sàn láàárín ajé ní wọ́n ní pẹ́kọ̀rọ̀.
Jẹ́ ni mo ní pẹ́kọ̀rọ̀, bẹ́ẹ̀ ni. Yes ma.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí ibi tẹ́ máa ti mọ̀ wípé ọmọkùnrin yẹn ò ní ìrànlọ́wọ́ kankan tó fẹ́ ṣe nínú justice, bí kò ṣe wípé ó wá láti wá ja olè ni. Ẹ má bínú bí ọ̀rọ̀ tí mo lò yẹn, bóyá ẹ like it.
À ń gbọ́, ẹ má worry. À ń gbọ́.
But I have to say it the way it is. Number one, ìgbésẹ̀ àkọ́kọ́ tó ti kọ́kọ́ ṣubú Wípé ní ọjọ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe protest ní court níwájú bóyá government house àbí nǹkan kan ló sọ ń gbà yẹn, tínú wa ń dùn. We were ready then kí a fẹ́ gbogbo wa a ti fọ́n síta tí ń dúró de lórí TikTok pé a fẹ́ ṣe live so that kí everybody lè gbé. Àwọn èèyàn ń lọ síbẹ̀. Ṣé mo ń pé ibẹ̀ yẹn ni Yomi gbà travel out?
Bẹ́ẹ̀ni.
That same very day ni Yomi land sí bóyá UK ló wà ní, I don't know. Ibẹ̀ ló land sí. Eléyìí ó ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé that's number one red light. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni ma.
Now, nígbà tó máa wá sọ̀rọ̀, ó ní wọ́n ń lépa ẹ̀mí òun. Ẹ jọ̀ọ́, ṣé within one hour ni Yomi fi get a ticket? Ẹ jọ̀ọ́, ṣé within one hour ni Yomi fi gba visa? Ẹ jọ̀ọ́, ṣé Yomi ní UK visa lọ́wọ́ láti jáde lọ́fẹ̀ẹ́, láti wọlé lọ́fẹ̀ẹ́? Ó túmọ̀ sí pé ó ti plan ara ẹ̀ sílẹ̀ bó ṣe fẹ́ rìn ìrìn àjò ẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Arífáwá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, tá a gbọ́ láti ẹnu Arífáwá sọ pé ẹ Yomi o, ó ń try láti sá fún life ẹ̀, his life is kinní kan. I was like, ah, but life ti ẹ̀ wà danger Arífá, life ti Yomi ló wà danger. Okay, ìbàjá. After 2 days ni Yomi jáde nílùú tó wà. Èyí túmọ̀ sí wípé ó ti fẹ́ rin ìrìn àjò yẹn tẹ́lẹ̀, because fíìmù yẹn ní continuity. Ṣó ti yé yín? Ibi ọmọ ní title ẹ̀ ní í ṣe pẹ̀lú kéde ìmọ́lẹ̀. Yẹn 2 days after, òun ni Yomi ló bẹ̀rẹ̀ sí ní kan kìnìún kan. So ìjọ yẹn mo ti wò pé, ah, this is game, ó fẹ́ kówó jẹ bí ìṣàrẹ̀ kó lọ parí iṣẹ́ tó abandon. Kò sírọ́ nínú ẹ̀ ju wípé ó fẹ́ gbowó ni. Àwọn tó gbowó wọn bá ti lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá kógo wọn bú padà. Wọ́n ṣe irú ọ̀rọ̀ ọmọdé yìí lẹ́nìkan máa believe pé òun lè rí as opportunity láti rise. Onítọ̀ máa ṣubú láyé, kò ní dìde mọ́ bí tó bá ṣubú sí. Lẹ́ni tó bá sọ pé òun fẹ́ fi case ọmọ yìí, òun fẹ́ fi dìde by force by fire, wọn lè rúlà. Ìyẹn number one pé ó travel. Mo dẹ̀ sọ fún yín pé ó polówó fíìmù, tó ẹ jẹ́ kí yẹn clear sí yín pé torí fíìmù yẹn ló ṣe kúrò lé, kò sí anybody tó wà after life ẹ̀. Ṣó ti yé yín? Then secondly, wọ́n béèrè information lọ́wọ́ ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ kàtàkàtà. Ṣe rí tí ọkùnrin bá ti lè rojọ́ burúkú jù, ó máa padà síra ẹ̀ sẹ́nu kú ni. Ó sọ pé ó ní CCTV camera, ó ní CCTV camera. Wọ́n bí ẹ́ ń gbà yẹn, olóò ti drop ẹ̀ fáwọn ọlọ́pàá ní Lagos State. Gbogbo wa, we were like, "Ah, ó ṣe máa ṣe kó drop kíní ìfáwọn ọlọ́pàá?" Àwọn ọlọ́pàá tó mọ̀ ń pa àwọn gbogbo náà ń gbégi dínà justice yìí. Ìgboro dàrú ńgbà tá a gbọ́ yẹn àti àtúnkà sára pé wẹ́, ẹ jẹ́ ká máa continue. Later on ló bá tún sọ pé ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sí ojú wípé ẹ òun máa need 5 million láti get a court order. So because ilé tí ó fẹ́ fún òun ní information yẹn, wọ́n máa need court order láti lọ jẹ́ kóun lọ gba information yẹn jáde. Yọ̀míọ̀m, kí ló ṣẹlẹ̀? Court order bíi ti báwo? Yẹ ṣé bó sọ pé ó ti drop information fún wọn ọlọ́pàá, kí wàá tún ní a tún ní ṣe pẹ̀lú court order? Ó ní no, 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 no. Ẹ mọ̀ àwọn òyìnbó tán nílé olóyìnbó lọ́jọ́ tá à ń sọ yìí.
Ó ga ọ.
Àwọn òyìnbó lákọlákọ lákọ. Ó bẹ̀rẹ̀ sí ní sọ, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ gẹ́ yẹn ẹ níbọ̀ ọmọ yẹn ni kinní kan, ó ní gbogbo ẹ̀ lọ́wọ́, ó ní kámẹ́rà yẹn. Labádẹ́ bèrè o, ṣé 360 camera lẹ́ni yẹn ní tó jẹ́ pé ó wà nínú ibẹ̀ yẹn, kámẹ́rà ẹ̀ máa wá lọ sínú room ibi tán pààyàn sí, á wá rí nǹkan tó ṣẹlẹ̀ nínú CCTV. Ó ní rárá, wípé Before 12 o'clock in the morning làwọn ọmọ yẹn ti jáde síta ni wọ́n ti ń ké, so reaction yẹn ó wà nínú kámẹ́rà ẹni yẹn, this and that, fine. Ó dáa, if that should be the case, contact legal team bàbá yìí, jẹ́ kí àwọn legal team jẹ́ kí wọ́n ṣiṣẹ́ tọ̀. You understand? Ó ní okay, agreed. Nígbà tó máa fún wọn ní àdírẹ́sì ibi ilé yẹn, tó fún àbúrò bàbá ẹ̀ mú ní àdírẹ́sì, Yomi fún wọn ní fake address. Tó ti yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Wọn ní fake address pé kán lọ síbẹ̀. Wọ́n lọ, wọn ò rójútu ọ̀rọ̀ yẹn. Nígbà tó máa padà sórí TikTok, ó sì bẹ̀rẹ̀ sí ní pa irọ́ yẹn lóríṣiríṣi. Bí màá yẹn ṣe wá ka mọ́bẹ̀ ńjọ́ yẹn pé irọ́ ló ń pa, àdírẹ́sì tó fún wa adébẹ̀ kò sí nǹkan tó jọ. Báwo ló ṣe máa ní ká lọ get court order tí ò dẹ̀ sí orúkọ èèyàn tá fẹ́ lò sórí pépà? Wọn ló fẹ́ lọ fún ní lẹ́tà nígbà tá a bá ní orúkọ èèyàn? Ṣé anonymous náà máa kọ sórí lẹ́tà ni? Ibo la máa darí lẹ́tà sí? Aṣáàfà àsọ̀rọ̀ yẹn jọ yẹn títí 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 tílẹ̀ fi ṣú lọ́jọ́ yẹn. At the end of the day, wọ́n wá bí léèrè pé, Yomi, since tó jẹ́ pé o sọ pé o ní NGO, tó dẹ̀ jẹ́ pé NGO ẹ ló ṣiṣẹ́, Why ṣó lè lo lọ́ọ̀yà ẹ?
Ó ń ṣiṣẹ́ yẹn.
Yes, ṣó lè lo lọ́ọ̀yà ẹ kí lọ́ọ̀yà ẹ lọ kó lọ gba court order yẹn jáde, táwọn pé àti hand over case yẹn fún ìwọ àti lọ́ọ̀yà yẹn concerning the CCTV. Tó ti yẹ yín?
Yes, ma.
Bàbá mi, Yomi ò lè gbin lọ́jọ́ yẹn, kò lè gbin. Wọ́n tún bí second time, ṣó accept wípé kí lọ́ọ̀yà ẹ, NGO lọ́ọ̀yà ẹ, kó lọ file court order láti gba CCTV camera jáde? Kò dáhùn o. Tí mi fi kúrò ní orí live yẹn lọ́jọ́ yẹn, because bó ṣe ń bì yẹn, inú ń bí èmi lọ́jọ́ yẹn, mo kọ̀ kúrò. Up to now, àgbọ̀ anything láti ọ̀dọ̀ ẹ̀ ju wípé ẹ tí àwọn family bàbá bá lè dáadáa owó yẹn, gbogbo nǹkan tó máa máa sọ lẹ́yìn ìgbà yẹn, tá a bá ṣáà lè dáadáa owó, tá lè, ẹ má bínú o, tá lè arrange owó yẹn, tó ń bá rówó yẹn o, àwọn àwa lọ ṣiṣẹ́. Ẹ jọ, kí ni Yomi ní dání tó fẹ́ máa tì wá bòlòbòlò káàkiri? Kí ló ní dání tó fẹ́ máa push wa káàkiri? So tí BJ bá Bukky Jesse tó bá sọ wípé Yomi ń pa irọ́, ẹ gbàgbé ẹ̀ 100. Yomi Fabiyi, correct irọ́ ló wà lẹ́nu ẹ̀. Now, kí la tún máa rí ju wípé Yomi àti Kàrímọ́ náà tún wá di five and six.
Ní báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni, tí Kàrímọ́ láti máa sọ wípé ẹ òun believe wípé tí Yomi, there's one particular guy, Arifa, and ó dẹ̀ ti dárúkọ èèyàn méjì kan pé tó bá lè come together as a team, wọ́n lè work, òun trust wọn. Meanwhile, nǹkan tẹ́mi wá fẹ́ rí sọ lórí CCTV àti Kàrímọ́ àti Yomi, òun ni wípé CCTV yẹn, Kàrímọ́ náà wà after CCTV yẹn o. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Because kò mọ nǹkan tí wọ́n máa gbé jáde nínú CCTV. Kàrímọ́ wà around o nígbà tí ọmọ yẹn kú o. Kàrímọ́, bẹ́ẹ̀ ni, Kàrímọ́ wà around ní ìgbà tí ọmọkùnrin yẹn kú. So òun náà look out for the CCTV pé bóyá owó pálábà tòun náà lè ṣégi. So òun àti Yomi wá work hand in hand. Ṣe mọ̀ pé òun dẹ̀ lówó tó fẹ́ ná?
Bẹ́ẹ̀ni.
Yomi náà dẹ̀ ready láti gbowó. So wọ́n jíjọ ń wá, wọ́n fẹ́ drive àwọn èèyàn tó ń wá justice yẹn, wọ́n fẹ́ wá wọn lọ kán kán kàn ṣáà da gbogbo ẹ̀rú kí gbogbo ẹ̀ má lójútùú. Òun ni nǹkan tó wà nílẹ̀ yìí.
Ọ̀gá o.
Kò sí. Ṣé wàá rí Yomi? Òun ti fẹnu ara ẹ̀ cause trouble o. Trouble wo ló fẹnu ara ẹ̀ cause ní pé òun ní evidence, òun ní CCTV. So tí anything bá wá ṣe lénìí,
CCTV.
Tẹ́ni tí ń bá wá ṣe lénìí, òun ló fi ọwọ́ rẹ̀ ló fi ṣe rẹ̀ níjàmbá. Tó ti yẹ yín?
Bẹ́ẹ̀ ni mà.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan mà.
Ẹ jẹ́ kí n dákẹ́ kẹ́lòmíì lè sọ̀rọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ mà. Ẹ ṣé gan mà. Ah.
Forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lọ́jọ́ pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lọ́jọ́ pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ.
Hello. Hello ma.
Ètò.
Àwa nìyẹn mà.
Ẹ kú lálàáfíà lẹwà o.
Àdúpẹ́ o.
Láti mú kí yín o.
Yes ma.
Mo kádùfẹ́, mo kí mo kí ẹbí aláyọ̀.
Yes ma, ẹ ṣeun ma. Yes ma.
Ma.
Yeah. So Jídé Babs, ọ̀rọ̀ ńlá lẹ gbé wá ní ọ̀sán yìí.
Ma? Bẹ́ẹ̀ ni o.
But ṣàrí ibi tẹ́mi máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo like bẹ́ẹ̀ ṣe analyse ẹ̀. Ẹ gbé sọ́tún, ẹ gbé sósì.
Bẹ́ẹ̀ ni ma.
Tó ṣe yín.
Yes ma.
So sọ̀tún sòsì má bàa nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò dẹ̀ nígbà làákàyè yín.
Àmín o.
Ṣe rí ibi tẹ́mi ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ justice Mohbad tá à ń fight fún yìí, especially topic tẹ́ gbé wá nípa àti Yomi again, ṣe mọ̀ pé kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kejì tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀, and inú mi dùn wípé a tún gbé wá bá ṣe ti ń review ọ̀rọ̀ Mohbad láti lẹ̀ wípé èmi ò rí àwọn tó ń sọ pé bóyá Yomi Fabiyi ṣe báyìí àbí kò ṣe báyìí, mi rí wọn bá wí. Mi ò dẹ̀ rí Bukky Jesse bá wí bí ẹ̀yin náà ṣe sọ. Ṣe mọ̀, olúkálùkù ló ní point of view ẹ̀, Yomi náà ní point of view ẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
But ibi tí mo ti kọ́kọ́ fẹ́ mo ní wípé suspense ó máa ń fa different intention. Ó máa ń bring a different outcome sí nǹkan. Ni wípé láti number one, àwọn ìjọba wa wọ́n dá gbogbo ilé sílẹ̀. Wọ́n fi wá sí in the dark.
Gidi.
Because a lot of the things tí à ń sọ lẹ́yìn yìí, àwọn mọ̀ ọ́. In fact, ó possible pé wọ́n mọ̀, kì í ṣe pé possible, because iṣẹ́ tí wọ́n train fún ni.
Tí wọ́n train fún ni o.
Àwọn ọlọ́pàá for that matter. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ju bí àwa ṣe mọ̀ ọ́ lọ. But because they have failed láti ṣe iṣẹ́ wọn, òun ló ń fa gbogbo nǹkan tá à ń rí.
Tá à ń rí o.
Ṣọ́rọ̀ tí mò ń sọ yé yín?
Yes ma.
And a lè blame àwọn aráàlú because wọ́n sọ pé police, they are our friend. Ìgbà tọ́lọ́pàá jẹ́ ọ̀rẹ́ wa, kí la lè jọ ṣiṣẹ́ pọ̀ fún un? Ok, ìgbà tá ẹ̀dẹ̀ tó wá ta tó wá wò bẹ́ẹ̀ yẹn, tá a dìde ní nǹkan tó yẹ kẹ́ ṣe, ọlọ́pàá ló yẹ kó ní àwọn forces tiwọn tó máa investigate, tó máa analyse gbogbo kìíní, kó dẹ̀ tó di pé wọ́n máa proceed lọ sí ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni ma.
But ìgbà tí wọn ò ṣe é, òun ló ń fa pé olúkálùkù wa bí ara ṣe ń ta wá, eléyìí gbé tiẹ̀, tòun gbé tiẹ̀, a ṣáà ń wò pé níbo la ti fẹ́ fa evidence jáde. We have the clue, we can see the evidence is written all over the place. But ṣé mọ̀ ẹni tó máa mú jáde?
Ní ò sí.
Wọ́n dẹ̀ ti rí lára àwọn evidence tó ti jáde. It's just that àwọn ìjọba wa, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Number one evidence tó fẹ́ mú jáde ni ìyá Mohbad, because gbogbo ohun tí ìyá Mohbad sọ, whether it is true or not, kò ní ṣe pé a sọ pé ìyá Mohbad ló pa ọmọ ẹ̀. But the fact wípé lára àwọn nǹkan tí wọ́n sọ, tó bá mú ìyá Mohbad, even bàbá Mohbad, wọn á gbé wọn. Olúkálùkù á sọ tí àwọn lòbí ẹ̀ tí nǹkan báyìí bá ṣe nǹkan tí ò tiẹ̀ lákú lọ, ọ̀dọ̀ àwọn family ló máa kọ́kọ́ lọ, àwọn parent ẹ̀, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀.
Àwọn náà máa kọ́kọ́ pè fún interrogation.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? They are witnesses, and outside of that, Baba Mohbad, evidence tí Baba Mohbad ní pé wọ́n lọ síbẹ̀ live, ìyá Mohbad náà lọ, so there are evidences. Wípé a ní evidence yẹn, irọ́ ni. Àwọn ìjọba ni wọ́n ṣiṣẹ́ tó yẹ kán ṣe.
Kí wọ́n kọ́ ṣe.
Because ìgbà téèyàn lọ síbẹ̀, ká tẹ̀ sọ wípé Bàbá Mohbad ò síbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, but he was there, he saw substance, wọ́n rí nǹkan kankan. Wọ́n dẹ̀ wá nígbà tá à ń sọ pé why tán fi lọ sin ọmọ yìí tí gbogbo ayé ké gbàjarè. Ṣebí igbe tá a ké lórí social media níta gbangba, òun ló jẹ́ kí Lagos State lọ exhume ọmọ yìí. Tí wọn bá ní interest nínú ẹ̀, kí ló dé ṣé ìgbà tí gbogbo wa kéèyàn, ṣé gbogbo wa la kọ lẹ́tà sí wọn ni? We come as a body, as concerned citizen tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa lọ́kàn. Kí dẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa ara wa ní Nàìjíríà. Wọ́n dẹ̀ lọ exhume ọmọ yẹn. A gbọ́ pé family kan ló lọ ṣàdédé exhume ẹ o. Ìjọba jáde, wọ́n fi ọwọ́ sọ̀yà, wọ́n dẹ̀ give directive pé kán lọ exhume ẹ̀. Wọ́n dẹ̀ ròyìn pé concrete tó fi ṣe bẹ̀ yẹn kán tó lè gbé jáde. Nígbà tán gbé jáde, there are evidences tí wọ́n rí live nínú fídíò tí wọ́n ń ṣe wípé wọ́n photoshop ẹ̀. People are there. Kàrímọ́ sọ, ó ní òun ní pé kán lọ gbé Wùnmí kúrò ńbẹ̀ yẹn, kán gbé kúrò káwọn èèyàn má lọ wìlé ẹ̀. Ṣó ti yẹn? Ẹ máa dé láti bẹ̀ yẹn. That we don't have evidence is a total lie.
À ń dè o.
We have evidence tí àwọn ìjọba náà dẹ̀ rí. But a wà nínú ìlú tó jẹ́ wípé nǹkan tó bá fẹ́ kó work ló máa work, ohun tó bá fẹ́ kó ṣeé ṣe kò ní ṣeé ṣe. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ni mà.
Now, ká wá padà sọ̀rọ̀ tí Yomi ni wípé tí nǹkan tí Yomi sọ pé òun rí, bó ṣe sọ, tó bá jẹ́ pé lóòótọ́ ló rí tí ò fi sílẹ̀, let his conscience be his judge. And reason tí mo fẹ́ sọ̀rọ̀ ní side tí Yomi ni pé tó bá yẹ pé bóyá ó ṣe sọ ṣẹ́bọ̀ kó sọ pé ohun tóun kó, àwọn nǹkan tóun rí, òun ti kó fáwọn ọlọ́pàá. Tó bá jẹ́ wípé ó ní trust nínú ìjọba Nàìjíríà ni tó ní totally, bó ṣe fáwọn ìjọba, àwọn tó ń ṣiṣẹ́, tó sọ pé you too, you are an activist, tá à sọ pé nǹkan tó bá ní àwọn family gan dẹ̀ sọ pé go and work with the legal team, even ìgbà tó sọ pé òun ti kó fọlọ́pàá. But there is no trust in our country. Even láàárín ẹbí, we don't trust each other because nǹkan tí à ń ṣe fúnra wa àbí nǹkan tí à ń gbọ́, ó ti jẹ́ kí trust yẹn kó fade away.
Kó fade away mà.
Ohun tó dẹ̀ fa tí trust yẹn tó fi ń fade away ni wípé a kì í farabalẹ̀ gbọ́ra wa. Tí n bá ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, tí ẹ bá fún mi ní oore ọ̀fẹ́ láti sọ tinú mi tán, tẹ bá feel pé kí n tó sọ̀rọ̀, ẹ mọ nǹkan tí mò ń sọ, tẹ́ ẹ̀ interject nǹkan tí mò ń sọ, ọ̀ tí mo sọ tán tó jẹ́ pé ọ̀tọ̀ níbẹ̀ ṣe bá mi gbọ́ ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ṣe twist ẹ̀.
There will be no trust. Tí bá ní nǹkan míì tí fẹ́ sọ, I won't mi ní that ṣe mọ̀.
Kò ní sí courage yẹn ń bọ̀, kò ní sí courage and trust ń bẹ̀ mọ́.
Exactly. Pé ká tiẹ̀ sọ pé courage wà ń bẹ̀, Jídé Babs, the trust pé ohun tí mo tiẹ̀ fẹ́ sọ, ṣáwọn èèyàn máa gbà mí Because wọ́n ti jẹ́ kí n believe wípé nǹkan tí mo fẹ́ sọ, even though wọn ò mọ ibi tí mo ń lọ, wọn ò mọ angle tí mo fi fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, but àwọn ti jẹ́ kí n rí i pé bóyá àwọn mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Just ẹ̀ máa believe.
So if there is no trust, ó ń fa tí communication bá fail, òun ló ń fà á tí ò kì í fi trust, because communication máa affect relationship àjọ ní. Tí relationship wa bá dẹ̀ ti affect, kí ló fà á? Ìgbà tí ẹ̀ bá gbọ́ mi yé, tèmi ò gbọ́ yín yé, á affect relationship wa, á affect trust tájọ ní fúnra wa. So and gbogbo nǹkan wọ̀nyí, òun ló tún amount sí wípé suspense, because nígbà tí èèyàn bá sọ pé òun ní nǹkan tí ò bá kólẹ̀, tó sọ pé mo ní, mo ní, mo ní, that means we are keeping people in suspense. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ ni pé it's not bound.
Láti kó evidence fún àwa, àwọn tó yẹ kó kó fún lòun ti kó fún. Jídé Bàbá ṣe má gbàgbé pé ìgbà tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ní from September last year, either 15 to November, lòun ti lọ ṣe investigative journalism lórí ọ̀rọ̀ Mohbad. Ó dẹ̀ hand over gbogbo nǹkan tó rí fún ìjọba. Ẹ jọ, ṣé wọ́n jáde láti wá sọ anything?
No.
And she was mentioning names. Kò sẹ́ni kankan a sọ pé rọ́ ni Kẹ́mi Olúnlọ́yọ̀ pa. Abeg, got it, because why tí a fi believe ni pé she's a licensed journalist and she knows wípé anything tóun bá sọ láti fi defame anybody, not only in Nigeria, there is consequences here. Number one, people will not believe her story again. She will lose her integrity. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn. So, but ohun tó fà á tí ó fi dàbí pé títí Yomi tá à ń clamor lé lórí ni wípé ìgbà tó ní o ní CCTV, ó lọ síbẹ̀, a dẹ̀ ráwọn fídíò tó fi délé Mohbad lóòótọ́ kó tó sọ wípé òun ti capture CCTV. Ó ní but kò sí nǹkan kan lọ́wọ́ òun, àwọn nǹkan tó wà lọ́wọ́ òun, òun ti kó fún àwọn ọlọ́pàá. I mean, as an educated person, not that pé bóyá ìwé kíkà ni mò ń sọ pé educated ń sìn, but ẹni tó lọ́gbọ́n, N tó kọ́ fún ọlọ́pàá, there is no doubt pé ìwọ náà ní ní ẹ̀dá ẹ̀ lọ́wọ́.
tó lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni. Copy.
Wọ́n bá compromise evidence tó kó fún wọn, tó bá di lọ́jọ́ ọ̀la, tó bá yẹ pé lóòótọ́ ni, wàá sọ pé, but ohun tí mo kó fún yín ni, I have the copy. You bring the proof out. Those are exhibits in law court. Sọ̀rọ̀ tí mo sọ yẹn yín.
Òótọ́ ọ̀rọ̀ ni mà.
Àwọn tí wọ́n bá ń sọ wípé Yomi Fábíyì, bóyá wọn ò believe ẹ̀, bóyá kò ní kinní lọ́wọ́, wọ́n rí sọ. Yomi Fábíyì náà tó bá dẹ̀ sọ pé òun ní evidence, ó rí sọ, because the government, wọ́n ti fail wa. Iṣẹ́ tí ó yẹ kí ìjọba ṣe ni common man ń ṣe. Tó bá jẹ́ pé as at the time tí Yomi Fábíyì ń sọ wípé wọ́n ń lépa ẹ̀mí òun, tó bá jẹ́ pé wọ́n ń lépa ẹ̀mí ẹ̀ lóòótọ́ ni, ó yẹ kí ìjọba dìde, kán jáde, kán sọ wípé, "Yomi Fábíyì, we are the police are your friend, we will give you all the cover." Kán dẹ̀ assure ẹ̀ pé tó bá padà délé, nǹkan kan ò ní ṣe é.
Ṣe.
Ká wá wò bóyá ó máa padà wá àbí kò ní padà wá. Number two, ẹ mention kankan tí inú mi dùn sí. You talk about the media. The media ló jẹ́ intermediary láàárín àwa àti ìjọba. Àwọn media outfit wa ní Nàìjíríà, media organization, they have failed us. They are trying their best, but their best is not enough because each media houses ló ní nǹkan tó ń pè ní media policy. Nǹkan tí àwọn tó ní media house yẹn tó bá fẹ́ jẹ́ ká gbọ́ la máa gbọ́.
La máa gbọ́ o.
Because wọ́n ti especially ní Nàìjíríà, wọ́n mọ irú ìjọba táwọn bá deal. It might not be intentional, but because of the circumstance around also tight. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn media houses, irú nǹkan tí Yomi Fábíyì ṣe, wọ́n ní àwọn investigative department, irú ẹ̀ ní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe, that wọ́n máa jáde, wọ́n á lọ ṣe investigative reporting, wọ́n á act débi pé ìgbà míì àwọn gan wọ́n á dúró, wọ́n á láwọn tó máa act as a victim, wọ́n á láwọn tó máa act as a suspect. Ṣọ́ọ̀ṣì ń yé yín? Wọ́n máa fi uncover gbogbo nǹkan tí wọ́n fẹ́. But the media, they are not there because ṣé mo n ta bá gbọ́ lórí media, a tún máa believe ẹ̀ yàtọ̀ sí social media. Social media, ṣé mo kò sẹ́ni kankan tó lè guarantee ẹ̀ because èmi àti yín. But the moment tó bá ti di wípé òfin jáde tó sọ wípé nǹkan tí ò bá rí proof, don't come out to say, Ẹ rí wípé social media ó máa wà reform.
To say it o.
But as we are going, that is the only way tí the masses can express their grievances. Even lára social media, wọ́n bá àwọn ọlọ́pàá, police outfit, security outfit, wọ́n bá wọn ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn ẹlòmíì náà, wọ́n máa invite wọn pé, "So you are good like this, how can you be part of us?" But àwọn media, wọn ò dúró nídúró tó yẹ kán dúró because wọ́n ń wò pé ìjọba ò ní interest nínú case yìí. Number two, ṣé Mohbad nìkan lẹ́ni tó máa kọ́kọ́ kú ni? Gẹ́gẹ́ bí wọ́n ní bóyá governor Lagos State ṣe sọ. Àwọn èèyàn ti kú before Mohbad. Ìmí tó tiẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ máa sọ, ó wà graphic.
Àwọn míì ti ṣẹlẹ̀ lẹ́yìn tí Mohbad tí àwọn èèyàn ò rí ẹni pòkìkí ẹ̀ bíi ti Mohbad. Bó bá ṣe ń sọ tí Mohbad, kì í ṣe anybody ló sọ pé kínní, Ọlọ́run ló ní ìfẹ́ ṣe. Ṣé wọ́n rí èyí tó wá papambari ẹ̀? Then the other one tí mo fẹ́ sọ ni pé Bukky Jesse, bó ṣe rí tí ò bá rí kò ní sọ. Ẹ rí pé àwọn certain things kan gbà míì tó bá sọ pé á sọ pé àwọn èèyàn rò pé àwọn tó ti wá gbóbò wọn, á jáde, á gbé proof jáde. Ìgbà tó ní Wùnmí lọ ṣe DNA, tó gbórúkọ hospital jáde, tó láwọn bóyá àwọn èèyàn believe òun, ó gbé jáde, ó gbé lọ́ọ̀yà jáde. Ó dẹ̀ sọ pé tó bá jẹ́ pé òun parọ́ mọ́ wọn ni, òun challenge wọn.
Òun challenge wọn.
Cancel wọn. Do you understand? Under normal circumstances, those things tó ń ṣe, ó ní nǹkan tó ń guide ẹ̀, but because ìlú tá a wà ní Nàìjíríà, our system does not work. The only thing tó ń work ni pé àwọn tó bá fẹ́ kó work fún ló máa work fún. Àwọn tí wọn bá fẹ́ kó work, it will not work for them. And nǹkan tẹ̀mí kan máa rọ̀ ọ́ ni pé bí ara ṣe ń ta Bukky Jesse, kó má jẹ́ kí ẹran ara ń gbà míì kó tún lò ó.
Kó tún lò ó.
Ara ń ta débi pé tí ara bá ta nígbà míì, tó bá burst out, ẹni tí ò bá máa fọkàn bá lọ á wò pé why, ṣé òun nìkan ni, or maybe he's seeking self glory. Do you understand? Bible sọ pé ìbùkún ni fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe.
Tó fi ọgbọ́n ṣe.
Ẹ ti mention àwọn example, do you understand, wípé bóyá kán lè yẹ́sì pẹ̀lú ra wọn, and it's possible kó ti pè lẹ́yìn, wọ́n ti reach. Ṣé mo pé there was a chat or video tí mo gbọ́ pé àbúrò bàbá Mr. Muiwa wípé wọ́n ti sọ fún wọ́n bá Yomi gan sọ̀rọ̀ wípé tó bá yẹ pé ó fẹ́ gba lọ́ọ̀yà ni, wọ́n ti gbà tá a plead pé kó lọ fún àwọn legal team, kò trust wọn. He could not hand over those information to them because ó believe bóyá àwọn tó lè sell òun out wà bẹ́ẹ̀. Fine, but they now challenge him gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ last ṣe sọ̀rọ̀ wípé, okay, use your platform, use your foundation, lọ gba lawyer on your own tó o bá believe àwọn legal team, and go and get whatever order you want to get from the law court. We have not seen that to happen. So àwọn tó ń sọ pé wọn believe nǹkan tí Yomi sọ, they also have a
That's our point.
But how do we now marry the two? How do we believe Yomi pé yes, nǹkan tó rí tó kó fọlọ́pàá òótọ́ lórí? The thing tẹ́mi fẹ́ sọ ni pé we don't have independence of judiciary. Tá a bá ní judiciary system tó ń work, tí separation of power wà, tí checks and balances tó ń wà, gbogbo nǹkan tó à ń sọ yìí á ti dohun gbàgbé. But ẹ rí wípé the same set of people tó wà ní judiciary, ẹ bá wọn ní the legislative arm, ẹ bá wọn ní the executive arm. A dẹ̀ ń sọ pé à ń practice federalism, à ń sọ pé there is separation of power, which is only on paper. An example ní ìgbà tí Bobrisky, Jídé Babs, ìgbà tí VDM lòun èèyàn wá fẹjọ́ sùn òun, VDM òun gbé proof jáde.
Yes, ma'am.
And kí ló fà á tí everybody ń lọ sí social media? Because that is the only place we can get solace. Our government, they have failed us. We don't have any trust in them again. Even though pẹ̀lú bí nǹkan ṣe rí, we still want to build our trust in them because iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́ ni. But the trust is fading day by day. Ìgbà tí VDM rí ọ̀rọ̀ tó gbé jáde, wọ́n ní irọ́ ló ń pa. Ẹ gbé ẹní ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ lè prosecute ẹ, ẹ gbé lọ fún hearing ní legislative arm. Ìgbà tá ẹ débẹ̀, ó ní ẹni táwọn jọ, ẹni tí ọ̀rọ̀ kàn kò sí bí tẹjọ ẹjẹjọ fìwé pè wọ́n ni.
Kò sí bẹ́ẹ̀.
Jídé Babs, how do we believe our system? Kì í ṣe system rédíò là ń sọ. Kì í ṣe system pé kọ̀ǹpútà.
À ń gbọ́.
Kí ni ìjọba, báwo la ṣe fẹ́ believe ìjọba wa? That's a typical example. Èèyàn méjì lẹ fìwé pè fẹjọ́, ẹnìkan jáde, ẹnìkan ò jáde. Ṣẹ́ni tí ò jáde yẹn ṣó ga ju òfin lọ ni? As we now speak, the other party tó ṣolókùnfà, tó jẹ́ genesis of nǹkan tí VDM ń sọ pé báwo la ṣe fẹ́ end the corruption in our society, is no longer in that country, and we have seen different manipulations tó ti jáde lórí ọ̀rọ̀ yìí kó tó di pé wọ́n finally whisk out of Nigeria.
So where is the trust? Where is our integrity as a nation? So when people don't believe each other, òun ni mo fi sọ pé ìjọba wa, they are setting us against one another. Ń bo la fẹ́ gbégbà? But tó bá yẹ pé tí apá kan, tí arm kan bá tiẹ̀ function, tí judiciary system tó jẹ́ pé ẹ wá jẹ́ umbrella everything, wípé ibi tí right ẹnìkan ti parí, ibẹ̀ ni tẹnìkan ti bẹ̀rẹ̀, ibi tí tẹnìkan ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni tẹnìkan parí sí. Tẹ́ ẹ bá dúró pé you are, kò sẹ́nì kankan tó lè fọwọ́ da ìdá judiciary lórí. Nǹkan tá à ń sọ yìí á ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Why tí coroner tó fi ń take so long? Kí ló wà nù nǹkan tá à ń fà? Why tí gbogbo àwọn tó wà nù ilé Mohbad, ká tiẹ̀ sọ wípé okay, coroner ń ṣe fact finding ẹ̀, àwọn tí wọ́n petition, we can sue some other people to the court straight away pé okay, wọ́n sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ni. We sue them. Àwọn tó ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí náà sọ, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ń sọ ó wà weighty, let them go to the law court. Òfin wà fún everything. We have lawyers that can come on board and analyse things. Tó bá yẹ pé bóyá àwọn tá à ń ṣe, we are not lawyer by profession, but ẹni tí ò bá tiẹ̀ ṣe lawyer, bẹ́ẹ̀ ò bá kàwé, ó kọ́gbọ́n nú ẹ̀. So àwọn ìjọba wa, they are the genesis of all this issue. Tá a bá ní independence of the judiciary, tó jẹ́ pé o ò bá jẹ́ ọba, o ò bá jẹ́ jòyè, tó o bá ṣẹ̀hún tí òfin bá sọ, o ní láti lọ face the consequence ẹ̀. Nǹkan máa lójútùú. But tó bá jẹ́ pé tí nǹkan bá ti ṣẹ̀, tí ọlọ́pàá tí ò bá dúró láti ṣiṣẹ́ wọn, tó fọwọ́ bo ojú òfin mọ́lẹ̀, ìgbà táwọn èèyàn sọ pé àwọn gbé wine, wọ́n gbówó lọ fọlọ́pàá, what are we talking about? Ìgbà tí ọ̀rọ̀ VDM àti Bobrisky, nígbà tó ń jáde, tó ń sọ pé àwọn correctional office, àwọn tó wà ńbẹ̀ tó ń gba bribe, tó ń ṣe nínú recording tí VDM play, ìgbà tó dé hearing, nígbà tó jáde, àwọn èèyàn accuse wọn pé, "Why are you in uniform?" Wọ́n láwọn ò gba lẹ́tà, pé wọ́n suspend àwọn, pé orí social media nìkan ló wà. Jídé Babs, níbo là ń lọ? Why are we fighting each other? Ìjọba wa ló yẹ ká rise up, ká gbóhùn sókè, ká advocate for our right, for our justice.
Bẹ́ẹ̀ni ma.
Because tí wọ́n bá dìde lórí ẹsẹ̀ wọn, kí ni, we are all equal before the law. Nǹkan ṣẹlẹ̀ ní all over the world. Even at the end of the day, tá bá tiẹ̀ gba justice, tó ń bá sọ pé ẹni tó jẹ̀bi ni, ẹni tó jàre ni, tí ìjọba fẹ́ lo power wọn tó dẹ̀ wà enshrined in the constitution pé okay, àmọ́ bóyá ó ṣeé ṣe, àmọ́ kì í ṣe pé intentionally nǹkan tí ó pa Mohbad tó fi ṣẹlẹ̀. The government has the power láti temper mercy, justice with mercy, láti pardon. Gbogbo wa láti ṣe láti kùnà ògbó Ọlọ́run. But where is our government? Where is the independence of the judiciary? Where does the executive stand alone? Where does the judiciary, the legislative, ibo náà ti dá dúró? Where, ibo náà ṣe ń check ara wọn in checks and balances? So ṣe rí gbogbo nǹkan tá à ń sọ, Jídé Babs, ẹ ti sọ gbogbo ẹ̀. A ní right láti think bá ṣe ń think, a ní right láti analyse ẹ̀, because tó bá jẹ́ pé àwọn ìjọba wa, wọ́n dúró lórí ẹsẹ̀ wọn ni.
Wọ́n dúró lórí ẹsẹ̀ wọn o.
Nǹkan míì tí ààrò àwọn á ti wá ṣàlàyé fún wa. Àwọn tó dẹ̀ ń rí i pé wọ́n sọ̀rọ̀, wọ́n á ti invite wọn privately pé, "How can we work with you? How can you help us in this case?" I don't need to belong to be a governor's daughter. I don't need to be a commissioner láti rí justice gbà. Gbogbo ohun tá à ń ṣe yóò ń ṣẹlẹ̀ all over the world. Àwọn activists, Jídé Babs, tí wọ́n bá dúró àwọn irú cases báyìí, nígbà tí Trayvon Martin níbí báyìí, nígbà tó ṣẹlẹ̀, despite the fact pé a ní activist tí wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde, wọ́n bá dẹ̀ ti ń sọ̀rọ̀, àwọn social media, àwọn media houses, wọ́n cover wọn. Ìjọba gbé lọ́ọ̀yà jáde tó ń fight fún àwọn people yìí, tí òun ṣe wípé àwọn aráàlú ló ń dáwó. Táwọn aráàlú bá tẹ̀ ń dáwó, on a separate cause ni, maybe for the family ló ń ṣe. But where is our government? Where are our media houses?
Ọlọ́run á ṣàánú wa.
Níbo náà gbé ti ń ṣiṣẹ́ wọn? But nítorí pé ìjọba wa, wọ́n ti trample upon our right to come out when we say something and they ask us to say it. We say it, they don't take action.
We say it under duress. Àwọn míì ò tiẹ̀ lè jáde láti sọ because the fear pé tí n bá lọ sọ̀rọ̀, I don't know what is coming after me. But n tí mo fẹ́ sọ ni pé àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. We don't know how long it will take us to get justice, but we should continue to advocate.
Ẹ ṣé gan ma.
Because the day of reckoning, wọn á ní ẹbí ní sẹ́rì ní Olúwa ní ìní.
Ní Olúwa náà wà lọ́dẹ. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á fún wa ṣe. Ẹ máa bí sà.
Àmín mà. Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ mà.
Yes, sir.
Forí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé.
Hello, bàbá.
Forí adé QH.
Hello. Hello, ẹ ti wọlé. Bàbá. Alógun má fi ṣèkà one.
Ẹ̀rọ ẹ̀kọ́ abẹ́rẹ́ nìkan.
Àwa nìyẹn, bàbá.
Mo ti wọlé o, mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ sà, mò ń sọ̀rọ̀.
Ẹ, àwa náà ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Èmi nìyẹn, àwa nìyẹn o, ẹ kú ètò náà.
Yes sir.
Jẹ́ kí n gbọ́ mi báyìí kétékété.
À ń gbọ́ yín kétékété.
Ẹ ṣeun sà.
Yes sir.
Mo kí yín o, mo sá aláàjì náà, mo dẹ̀ kí àtiwá àdúgbò akéwì.
Àwa nìyẹn bàbá.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn tó wà behind camera ń bẹ̀. Ẹ ṣeun gan.
Yes sir.
DJ Bàjẹ́.
Bàbá.
Aláàjì.
Wọ́n ń gbọ́ yín.
Jẹ́ ẹ rí Ọlọ́run ọba ló mẹni tó ń sìn.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ parọ́ fún mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọlọ́run ọba ló mọ ẹni tó ń sìn. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ kú Mohbad sẹ̀, kí ọkùnrin wa, kí obìnrin wa, tí a bá mú èyí tó yẹ ká fi ṣe ọgbọ́n nínú ẹ̀,
Bẹ́ẹ̀ni.
ká fi ṣe ọgbọ́n, kí ọgbọ́n yẹn kó bá lè wúlò fún ìyá àwa tá a jẹ́ bàbá àti ìyá, tá a lè fi yé àwọn ọmọ wa tá a bí kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti mú ọgbọ́n yẹn lò, Ọlọ́run ọba nìkan ṣo ló lè kọ́ wa mọ̀ ṣe o.
Bẹ́ẹ̀ni bàbá.
Ló lè padà tọ́ wa sọ́nà.
Àmín.
Nítorí ìwé mímọ́ ní àjẹjẹ bẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ o.
Bẹ́ẹ̀ni o.
Àfẹni tó bá forí títí dé òpin.
Ti dópin. Bẹ́ẹ̀ni.
Òun ni ìwé mímọ́ ní kí a máa gbàlà.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀rọ̀ Mr. Yomi Fábíyì, mi ì tí ì rí ẹ̀sìn kankan lọ́wọ́ Mr. Yomi Fábíyì, mi ì tí ì rí ẹ̀sìn kankan. Ṣùgbọ́n kankan ṣo tẹ́mi kan wá rí níbẹ̀ yìí, tó bá jẹ́ pé kí Nàìjíríà police from day one tí ọmọ yẹn ti kú, tí wọ́n ti ṣe necessary things tó yẹ kán ṣe, tí wọ́n ti lọ sílé ọmọ yẹn, tí wọ́n ti kó ẹbí, ará, ọ̀rẹ́, lọ́kùnrin lóbìnrin, ọ̀rọ̀ yóò ní rí báyìí.
Kò ní rí bẹ́ẹ̀ rárá.
Wẹ́dà Mr. Yomi gbé wa ní gbogbo ni o, Mr. Yomi ò gbé wa ní gbogbo o. Gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀, ẹ má jẹ́ parọ́ fún.
Bẹ́ẹ̀ni bàbá.
Kò ní rí báyìí. Ṣùgbọ́n kí wá ní pé yẹ̀sì o, mo dìde, mo fẹ́ gba àwọn ìdílé yìí, mo fẹ́ gbà wọ́n kúrò ní ọwọ́ ewu. Yorùbá ní ò ń ṣe mí, òpó ń gbà mí. Báwo la ti ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni? Yẹ́ gbọ́dọ̀ mi.
À ń gbọ́ yín bàbá, àgbọ́yé.
Nísìnyí, nígbà tí Mr. Yomi tó gbé títí ẹ̀ jáde báyìí nísìnyí, kí la wá fẹ́ sọ, kí la fẹ́ wí? Nítorí àwọn tó tí iṣẹ́ yẹn tọ́ sí gangan, nítorí àwọn tí iṣẹ́ yẹn tọ́ sí gangan, wọn ò yà sí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò yà sí láti ṣe é. Òun ló fi kọ́ èmi àti yín. Mo lè ṣe é sọ di ọ̀la. Iṣẹ́ tó yẹ kí ọlọ́pàá kò ṣe, gbogbo wa ń ṣe ní ọkùnrin lóbìnrin. Òun ni àwa ń ṣe tí ó dẹ̀ ṣe iṣẹ́ wa. Wọ́n bá ṣe wá ń ṣe tí ò ń ṣe iṣẹ́ wa, ó kúkú yé Ọlọ́run. A lè pa lágbà pé kí Ọlọ́run ọba aláàánú kó dìde fún ìrànlọ́wọ́ ẹ̀, ó jẹ́ ká rí justice fún ọmọ tó kú.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ̀mí ń ṣe lénìí, ìtorí àwọn ọmọ tèmi lèmi ṣe ń ṣe o. Mr. Yomi Fábíyì, ìtorí ìtọ́mọ ẹ̀ ló ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣètorí títí ara ẹ̀. Gbogbo nínú studio bẹ̀ nítorí ti ọmọ oníkálukú aláṣẹjọ ń ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá fi iyè dénú. Ǹjẹ́ ẹ rántí ọ̀rọ̀ kan tí ní ọjọ́ kìíní àná tí Mr. Yomi dìde tí wọ́n ní pé àwọn nídìí lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni. Oh. Hello. Ah. Ṣe bákan. Ó ń ṣe kọ̀kọ̀kọ̀. Ó ń ṣe kọ̀kọ̀kọ̀. Ah. Ó rèbété.
Adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀ rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀ rẹ̀. Ètò olóye ó fẹ́ jáǹtì rẹ̀ rẹ̀. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wà ní ní kí àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà káàdé owó gbà ọ̀kẹ́ lọ́ba ẹ̀yẹ Accra Ghana kò pé méjì òun láyé ń gbọ́. QH Radio. Olórí tẹlẹ́mù ló yọba ìkànnì yẹn ń gbé wá débẹ̀ o. QH Radio ń gbé wá lọ́ba ti mọ́nà dédé lórí QH Radio. Àwọn ètò ọlọ́kan ìjọba ìròyìn tó kojú owó kápolówó kájí owó gbá. Ń gbé wá lọ́ba. Lórí tẹlẹ́mù ló ń gbọ́ èmi Rashidi Àgbàlagbà ń gbọ́. Rédíò agbára wa
Hello ma. Ẹ wa nìyẹn, má bínú, network yẹn ló ń ṣe bó ṣe.
Mo mọ̀.
Yes ma.
Everybody, mo ní kí n kí everybody know. I'm on phone.
Ẹ ṣé gan ma.
Pardon? Oh, yes, I'll put you there straight away. Thank you very much. Yeah. Ẹlẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ má bínú. Mo sáré wá gba ẹrù ní post office mi.
Yes, ma'am. Ok ma.
Ẹ̀hẹ́n. Mo gbọ́ àwọn nǹkan díẹ̀ tí wọ́n ti sọ. Sẹ́rí ti Yomi Fábíyì yìí yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí mo gbọ́ pé ó start, mo sọ put trust me in him. Mo rántí pé ẹ̀yin lẹ wà lórí ètò ìjọ tá à ń sọ̀rọ̀ tí mo ní Yomi Fábíyì is my man.
Bẹ́ẹ̀ni ma.
Ní mo trust yẹn fẹ́ máa wà shaky. Because ó ti fẹ́ máa wà shaky. Bukky Jesse tí kò bá rí kò ní sọ o. Bukky Jesse bẹ́ẹ̀, Bukky Jesse ò ní wá síta kó máa sọ rubbish o. But èmi ó wà shaky, but mo ìtún fẹ́ máa yìí fún ní bẹ́lẹ̀.
Benefit of doubt.
Ẹ mo ìfẹ́ máa fún Yomi Fábíyì. So ká máa wo ibi tó máa gbé lọ. But èmi ó ṣùgbọ́n ní from now ọkàn mi ó shaky gidigidi torí mi mọ reason why tí ó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni. But tó bá jẹ́ and èèyàn dẹ̀ máa ń change ní tòótọ́. Èèyàn máa ń change.
Bẹ́ẹ̀ni ma.
Yes, because kò ní dáa kó jáde kó wá fi ikú ọmọ ọlọ́mọ, gbogbo àwọn tó ń fi ikú ọmọ ọlọ́mọ tó fi ń pa owó, kò ní dáa rárá at all, because wọn ò fira wọn sí position ọmọ yẹn àbí àwọn òbí ọmọ yẹn nígbà tó tẹ̀ ẹ́ pé ìyá òbí ìyá tó bí gangan gan fi ń pa owó ni. But ká fi àwọn ọ̀rọ̀ òbí sílẹ̀, kọ́ máa fira wọn sí position pé tó bá lọ jẹ́ pé àwọn ní kinní ìṣẹ̀lẹ̀ sí ń kọ́, ṣé ọmọ yìí wọn máa fi pa owó bẹ́ẹ̀ yẹn? So ti Yomi Fábíyì yẹn ni mo kàn ní kí n sọ pé mi ò tí ì wà completely fi ọkàn síbẹ̀ pé ó máa ó fẹ́ jalè àbó fẹ́ tàn wá. Gbogbo wọn ti ń sọ pé kó gbé jáde láti joy.
Ẹnu yẹn dẹ̀ ti pọ̀ jù tó ti ń kùn ún pé kó gbé kinní jáde. Tí ò bá tiẹ̀ gbé jáde, like bí Mrs. Lọ ṣe sọ, fún nǹkan bẹ́ẹ̀ wà delicate láti gbé jáde sórí social media.
Bẹ́ẹ̀ni.
But á ti gbé lọ fún àwọn legal team, àwọn legal team bàbá Mohbad tó ń ṣe kinní, wọ́n ṣàtìmọ̀ pé òun ló gbé wá.
Bẹ́ẹ̀ni.
Kò sí pé wọ́n sọ pé ẹlòmíì ló gbé wá o, Yomi Fabiyi ló gbé wá, òun ló lọ ṣe gbogbo iṣẹ́ yẹn, òun ló lọ ṣe investigation ló
Lọ ṣe gbogbo necessary things, bẹ́ẹ̀ni.
Exactly, wọ́n ti mọ̀ ọ́. Wọ́n tún dárúkọ ẹ̀ ní kóòtù bára pé there is a particular person báyìí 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 tó lọ ṣe nǹkan báyìí báyìí báyìí, òun ló gbé wá fáwọn. Kò ní láti máa dúró pé ẹ kó ẹ òun lòun kọ́kọ́ máa òun ló máa gbé jáde fúnra òun. Tó bá lè jẹ́ pé ó fẹ́ ṣe irú ẹ̀ pé tó bá pe ẹjọ́, òun ló máa gbé jáde fúnra òun ni. Kó yìnbọn, ó ti ń jáde náà, ó ti ń sọ pé yẹn òun ò purọ́ kinní kan. Irú bẹ́ẹ̀ ṣe sọ, ẹni kó pe Bukky Jesse, kó mention ẹ̀ fún un. Tó bá lè ṣe bẹ́ẹ̀, ìyẹn á tún ní a little bit of trust in him. Tí ò bá tiẹ̀ trust ẹ̀ tán pátápátá, á ní a little bit of trust, á dẹ̀ tún wá jáde pé Yomi Fabiyi ti pè mí o. So ká yìí fi sílẹ̀, ká yìí má ẹ ká yìí fi sílẹ̀, ká yìí má sọ̀rọ̀ ẹ̀ ní
Láburú mọ́.
Láburú mọ́, pé ká yìí filẹ̀ pé ó ní nǹkan báyìí lòún fẹ́ ṣe, nǹkan báyìí lòún fẹ́ ṣe. So ẹ jẹ́ àfilẹ̀ náà, ká wo ibi tó máa gbọ́rọ̀ yẹn gbà. But nísìsiyìí tí gbogbo wa tún jáde, tẹ́yìn náà tún gbọ́rọ̀ yẹn jáde, ó lè di ọ̀láǹsì kó tún jáde síta kó sọ̀rọ̀. But kó tó bá jáde síta, tó bá sọ̀rọ̀ náà, kò tí ì pè wá bíi kó pe Bukky Jesse àbí kó pe somebody tó máa trust pé this is how this thing is going. The reason why tí mo tí ì gbé síta òun ni pé báyìí, òun ni pé báyìí.
Tí mi tí gbé síta lélẹ́yìí. Bẹ́ẹ̀ni.
Exactly. But tó bá kọ̀ dákẹ́ àbí tó jáde tó kàn ní ẹ wọ́n rò pé mò ń purọ́ ni, kí ló ń fẹ́ purọ́ fún justice ọmọ báyìí, àjọ máa ṣẹ́gbẹ́ yín ní, kó lè tún dákẹ́ bẹ́ẹ̀. A kò máa wò pé what is this? Àfẹ́ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. We want concrete talking, kí èèyàn kan gbé jáde pé Àyọ̀mí ti pè mí o, ẹ̀jẹ̀ àìfilẹ̀, because mo rántí ìgbà kan náà tí wọ́n ń ṣe ti ọ̀rọ̀ spending, Bukky Jesse ní ẹ má tí ì jẹ́ a come fún spending, ẹ jẹ́ ká fún ní chance. A fún ní chance. Gbà tó dẹ̀ bẹ̀rẹ̀ wèrè ẹ̀, Bukky tún gbé jáde, ó sọ straight away pé eléyìí ò báyìí báyìí ni. So kí Yomi ṣe bẹ́ẹ̀, tí ó bá ti lè ṣe bẹ́ẹ̀, ọkàn tí wàá balẹ̀ ní mi, nítorí ọ̀rẹ́ mi kan sọ fún mi nígbà tí Yomi jáde, inú mi dùn gan. Mo ní Yomi ti jáde ṣá. Ah, Yomi ti jáde. Ó ní Yomi ò ní nǹkan kan tó fẹ́ fún yín. Mo ní kí ló dé? Mo ní kó má sọ bẹ́ẹ̀. Ó ní Yomi ò ní nǹkan kan tó fẹ́ fún wa. Mi ò tiẹ̀ believe yẹn, mi ì dá lóhùn, mi ì dá lóhùn. So mi ì dá lóhùn because òun ò tiẹ̀ kò tiẹ̀ kún ọ́, kò jí sọ̀rọ̀ nǹkan tá à ń ṣe. The only thing ni pé òun náà pray pé kí a rí justice, but kò wá into it, kò really see into it. Kò wá into it. So Ọlọ́run ẹlẹ́dàá kò ní jẹ́ kí Yomi Fabiyi mess around.
Ẹ ṣe gan mọ́.
Tó bá mess around, ah, tó bá mess around, ó bà everything jẹ́ fúnra ènìyàn. It won't be, kò ní kó máa wà very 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 disastrous gan. Ó máa wà very disastrous.
Ẹ ṣe gan.
So kẹ̀ máa bẹ́ẹ̀ tó justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan ma. Yèyé mòfin QH yányán.
Yányán ni o.
Ẹ ṣe gan ma, ẹ ṣe àdúgbò ma.
Mo ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ lẹ́nìí. Ṣàlàjì ní àì má tún lọ fi fá àbàdà sí o.
Káfàtà.
Wàhálà mo kàn rẹ̀ fá káfàtà àwọn ẹ̀ka tí mo kàn rẹ́rìn níbi tí mo wà ní.
Ẹ ṣe gan ma, ẹ ṣe gan.
Ẹ ṣe, ẹ bá bẹ́tò lọ.
Yes ma.
Bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ borí adé, borí adé, QH rédíò. Bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò olóye ó fẹ́ jáǹtì rẹ̀. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Tó kàn bọ́ kí ìròyìn tó jẹ tí ń pèsè.
Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, àwọn èèyàn pọ̀ lórí ìlànà ìṣẹ̀dẹ̀mọ̀ à ń láti yọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan náà ni. Ẹ má bínú pé àti máa gbé ìpè yín, ẹ ní bínú ni, àwọn èèyàn wà lórí ìlà. Gbẹ̀yìn ṣe ń pè wọlé yẹn làwọn èèyàn kan náà ń sọ̀rọ̀ lọ́wọ́.
Torí ẹlòmíì lè wà, ó lè rò bóyá a fẹ́ gbé ìpè àwọn ni, kì í dẹ́ ṣẹjọ́ wa, torí wípé ẹ ṣe mọ̀ ká ẹ díẹ̀díẹ̀ náà ni ẹ tẹ́lẹ̀ bá sọ tiẹ̀ ká àtúntò máa gbọ́ tẹlòmíì, gbogbo wa a lè sọ̀rọ̀ ní àsìkò kan náà. Ní tó fà á nìyẹn, ẹ ní bínú ni. Ẹ̀yìn ojú òpó sì tún ó sì wà ń ṣíṣí o, ó sì wà ń ṣíṣí fún ẹni tó bá fẹ́ dá sétò. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo ọ̀rọ̀ Yomi Fábíyì lórí ọ̀rọ̀ CCTV, kò ṣe CCTV tóun àti Sister Bukky Jesse tọ́jọ́ ń fà, òun là ń gbé yẹ̀wò fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni. Ẹ kú lé o, ẹ kú lé o. Gbogbo àwọn tí wọ́n ti wá wọlé pátápátá, tí wọ́n wá ń kí wa, tí wọ́n ń kí wa pátápátá. Grandma America, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ ní ẹ kú ètò. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan mà, àdúpẹ́ mà, ẹ ṣé gan mà. Gbogbo àwọn èèyàn tó ti bá wa dá sí, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àdúpẹ́ pátápátá lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti pè. Ẹ jẹ́ ká gba pa àbí wọlé wò. Hello. Hello ma. Hello. Yes. Hello ma o.
Ayé bọ̀bọ̀ ẹ jẹ́jẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn mà.
Talent watcher, first time tí máa wọlé ní Mrs. Aláka láti Èkó. Látàyè ìgbà APC, PDP, mo ti follow yín, first time tí máa wọlé ní inú mi dùn.
ẹ máa Ẹ ṣé gan mà.
Aláàjì ńkọ́?
Wọ́n wà ń bẹ̀ mà.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Àwa nìyẹn mà.
Ọlọ́run á máa fún yín ṣe. Ojú òní tì yín.
Àwa yìí. Yes.
Kú etí ẹjọ́ ọ máa tàn sí, tàn sí, tàn sí lágbára Ọlọ́run.
Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àtòye, Olúwa máa fi jogún fún yín.
Àmín o.
Inú mi dùn.
Ẹ ṣé
Á mo wọlé lẹ́nu, inú mi dùn.
Ẹ ṣé gan mà.
Ẹ wò ó, ṣe rí lórí ọ̀rọ̀ Wùnmí, kò sí ẹni tó lè sọ pé Wùnmí kọ́ ló pa Mohbad because ara plan ni.
Bẹ́ẹ̀ni.
Then wọ́n ní Prado bíi márùn-ún náà gbé tẹ̀léra wọn, àbí mẹ́ta bíi márùn-ún.
Wọ́n ní
Ṣé company ni wọ́n pè lọ́bẹ̀ látijọ́ yìí? Látijọ́ yìí, ṣe rí ọ̀rọ̀ yìí kì í ṣe lásán, àdèmọ̀pá máa gba justice.
Bẹ́ẹ̀ni mà.
Ṣe rí ọ̀rọ̀ ya Mohbad yan, èrò arò ní o. Ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ bá ta yé mu. Ẹni tó ń sọ̀kò pa, ẹni kó rìn títì tán bá ní sọ̀kò pa láti ọdún, kódà wọ́n máa ń fi mí ṣe yẹ̀yẹ́ ńlé ni. Ah, ọ̀rọ̀ Mohbad ìṣá mi, ọ̀rọ̀ ebi gan mọ́ mọ́yẹ tí mò ń ná lórí ọ̀rọ̀ Mohbad lójoojúmọ́, mo ná more than 4,000. Báwo lọmọ ológo ṣe máa kú bẹ́ẹ̀ yẹn? Báwo lọmọ ológo máa ṣe kú bẹ́ẹ̀ yẹn? Ah, a máa rí justice lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé mà.
Lágbára Ọlọ́run. Àdẹ̀ nílẹ̀ o, a nílẹ̀ ní Ṣómólú ń bí o, tẹ́ bá ní interest.
Ẹ kò sí wàhálà. Ẹ gbogbo bẹ́ẹ̀ náà la ṣe tún, gbogbo bẹ́ẹ̀ náà la ṣe máa talẹ̀ dé láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Láti ọdún 2 mo wọlé lẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Aláàánú lọ́lọ́run.
Ẹ ṣé gan ma.
Mo dúpẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ ma. Yes ma.
Ẹ ṣé, ẹ kú ètò. Ẹ bá mi kí gbogbo àwọn màmá màmá wa o.
Wọ́n á gbọ́.
Àwọn olóyè o.
Wọ́n á gbọ́.
Àgbóhùn gbógun mi láti bí ijọ́ 3.
Ẹ ó dàbí pé bàbá busy díẹ̀ ni, bàbá busy, wọ́n tọrọ.
Àgbógun mi, àwọn yẹn ń sọ̀rọ̀. Àtàyè kò tán Nàìjíríà wá ń bí. Ọlọ́run á máa fún wọn ṣe. Gbogbo alámágbá justice o. Wàhálà wa àìsùn torútorú ni mo fi ń gbọ́ QH radio.
Ẹ ṣé gan ma.
A máa gba justice.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan
Ẹ bá mi kí Aláàjì Àǹtàtì o.
Wọ́n á gbọ́ ma. Ẹ ṣé gan.
Àwọn fans yín ni mí o.
Ẹ má worry.
Mi tẹ́ mix ẹ̀ rárá.
Yes ma, ẹ ṣé gan ma.
Àmì ìtẹ̀lérò mọ́kàn ní try ni mi mọ̀ pé ń lè wọlé.
Ẹ ṣé gan ma.
Inú mi dùn jọjọjọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Yes ma.
Ó dà.
Yes ma.
Jíde Babs.
Àwa nìyẹn mà.
Ẹ bá ń káyé bọ̀bọ̀ o.
Wọ́n á gbọ́ ma.
Ayé jàǹtì. Ah, adúpẹ́.
Yes ma.
Ẹ ṣé gan. Ó dà.
Ó dàbọ̀.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH rédíò. Bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já.
Ẹ ṣe mọ̀ pé lára àwọn tí wọ́n bá fẹ́ràn wa náà ni wọ́n máa ń pè wá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti pè pátápátá sórí ètò.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwa tá a jẹ́ gan náà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè wọlé ní abala kìíní, ẹ má bínú sí wa, kì í ṣẹjọ́ wa. Ẹ ṣe mọ̀ pé network ń gbé àmì, ó máa ń sọ àbíkú wa, ó máa ń sọ àbíkú network, ó máa ń sọ lóògùn tiwa, ó máa ń sọ dèké ni, kì í dẹ́ ṣẹjọ́ tiwa náà. Gbogbo ìyànjú náà, gbogbo ìgbìyànjú náà là ń gbìyànjú kí network yẹn kó lè dà ní. Ẹ ṣé, àdúpẹ́ wo gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa. Àbùdí ni tolókun, àbùdí tí ń tọlọ́sà. A ò ní pẹ́ padà wọlé fún abala kejì, a ò ní pẹ́ wọlé fún abala kejì mọ́. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pàtàkì, àtẹni tó wọlé o, àtẹni tí ò ráyè wọlé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Abala kejì, a máa tètè ṣí phone call sílẹ̀, tá a tún máa fààyè lẹ̀ fún àwọn èèyàn láti gbọ́, láti sọ̀rọ̀ dáadáa, bó jẹ́ lórí abala kìíní o àti abala kejì, a máa fi àyè sílẹ̀ fún yín láti lè pè wọlé. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ibikíbi tí ẹ bá wà, ẹ jọ̀ọ́, ẹ máa fi àdúrà ran àwa táwa ń Ghana lọ́wọ́, torí láìpẹ́ láì jìnnà, Sátidé ilé ìtàwọn wò lọ́ọ̀kan yìí, òun ni general election wa, tó jẹ́ wípé ẹ ṣe mọ bí election ṣe máa ń rí káàkiri. Lóòótọ́ wọ́n ń jà, wọ́n ń ṣe kan, àmọ́ a lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, a lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, àmọ́ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ lọ́lọ́ máa fi ṣe fún wa lágbára Elédùmarè. A nílùú jù báyìí lọ lórí abala kìíní ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni. Ẹ ṣe, àdúpẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin ìyá, gbogbo ọ̀tọ̀kùlúùlù, gbogbo yín pátápátá la kí o. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o. A ní pẹ́ padà dé láìpẹ́ láì jìnnà, ẹ tún máa gbóhùn wa lẹ́ẹ̀kan sí. Balógun Babájídé lórúkọ mi, ní orúkọ alága àti olùdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, a sọ fún yín pé ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1814.
5 tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.